Jak mu betenal wahuwa di butinaw. Jak mu betenal wahuwa andu hasu ujakut di tanotan. Baje tan do mo beten. Ol jole dane baje kanel. Kanel to anaje majakan wandu hasu mon ujakut. Ujo beten bo. Nolango buyab di kasumay. Eji mo munye ji jukelay di jon sisuke solal, sisuke solal, sisetut. Sisuke solal sisetut. Parce que esukey ubil mo tanotan du beten. Uteñ bunana du beten upongolo di butinabu. Uteñ usolans du beten epongolo di butinabu. Uteñ wahuwa du beten di butinabu. Eji mo ololal andu hasa mo nal Sénégal kubajut eturiselam bene olal. Ukanal min Sénégal ejak, ejak. Anu an ubil mo du kontaan. No esuke ebil mo meŋ. Donc luma kabile mo wandu bajal sidelam. Ede mo siyet inja Monseigneur wahu de melo bul ujukelay to min esukey ololal ebaj kasumay de set ban dolay podu ilu baje kasumay. Te setut mo kasetatin ta senesen kasumut. Kasumut ta ila jetumi di wahu do senjenga. Eji mo di safur siyet di senu merci. Ukanay tubuin molal min etegalal.